Kó tó fọ́ kó tó yà orí àdá òfò onílé òfò àlejò gbẹgẹdẹ gbiná nínú sinimá tuntun tá a pàkọ́lé rẹ̀ ní Àgbò Méjì. Iṣẹ́ bàbá iṣẹ́ ó pọ̀ lọ́nà tó bá ti jáde ẹ̀wọ̀ ó lágbára.
Àgbò Méjì àbí wo lórí sarasa. Ajá dúró, ẹkùn dúró, wọn múru ẹkùn wọn fili ajá lọ́wọ́. Kòkò tó gbomi kò gbẹ̀yìn kò gbà sọ́sọ́. Àjànàkú dẹ́. Awúlọ́gùn dé yóò tilẹ̀ arọ. Ó di tilẹ̀kùn tilẹ̀kùn tí ó tilẹ̀kùn ọjà. Ara fún ojú àwọn mi títí. Ṣògo olùkóso àyànràn náà. Sọ́ngiri lagiri ọ̀lagiri kàkà fígbà ẹnu bọ̀. Èèyàn méjì ló ń fa bẹ́ẹ̀. Ẹni abẹ́ gé lọ́wọ́ ló fa bẹ́ sílẹ̀. Abilu wọ̀lú wàhálà dẹ́ o. Eku òkè bí eku mọ́, ẹyẹ òkè bí ẹyẹ mọ́, ọmọ èèyàn fọ́ bí èèyàn. Wọ́n fẹ́ fọ̀rọ̀ yàrá. Àgbò Méjì ń fi wọlúwọ́ gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ wo sinimá titun Àgbò Méjì, iṣẹ́ bàbá iṣẹ́ ni sà. Ó kọjá bẹ́ẹ̀. Àṣeyọrí Films ló tún produce eléyìí o. Káyọ̀dé Ọ̀làwé pọ̀ ló direct yẹ. Starring Taofik Adéwálé Dìgbòlùjà. Abẹ́ni Àgbẹ̀. Ológbòjò. Àjànàkú. Táyé Abọ́rẹ̀. Ayọ̀ Wọléwọlé. Káyọ̀dé Ọ̀làwé pọ̀. Akim Olúmẹ̀gbọ́n. Introducing Kọ́láwọlé Akínbọ̀. Àtìyábọ̀ Ọmọlẹ́rẹ̀. Sinimá titun Àgbò Méjì. Ó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀ ni. Tó bá jáde, àwòtún wo ni ẹgbàá bẹ́ẹ̀.
Tọ́mọ tó tún kan lọ́fọ́ tẹ́lẹ̀, tó o bá ti rí tó kàn bọ́, èmi ni wọ́n fọ́ kejì. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Ó ṣe tán sẹ́yìn rẹ̀ ń fojú dolókùúta yóò fọ́nu.
Yorùbá Gidi TV.